Photographers, leave the front of King Sunny Ade. Please, all of you. Thank you.
Ó máa lè ṣe báyìí lọ nítorí bàbá wa Akínlọ́dún. Lẹ́sẹ̀ ló wà lọ́jọ́kọjọ́, ọjọ́ gbogbo bí ọdún ọlọ́lá. Ibi mú fojú sí ìrọ̀lọ́ bá tẹ̀ lọ. Ó máa lè ṣe báyìí lọ́la nítorí ẹnìkan mi. Ó máa lè ṣe, ó kúkú lè ṣe báyìí dọ́là o. Hallelujah! Ọba wa onílù gbogbo ìlú tí ló sọ fún tí mo wọ́n kìjikìji máa gbẹ̀ngẹ̀.